Ṣèyí sàmọ́dún kájọ sẹ̀mí sí sàmọ́dún.
Àmọ̀fẹ́ oníkun ewì, yes. Ìlú màákálé lọ́dún, adúpẹ́ o. Ọmọ tó sọ Àyìnlá Mukaila Sẹ́ńwẹ́lẹ́, ẹkú oríire. Àṣèyí sàmọ́dún, ara tẹ̀yìn ó sì máa ń lé. Ṣé kí n lo òun rẹ ni? Ọpẹ́ yẹ wá Ọlọ́run, adúpẹ́. Ọpẹ́ yẹ wá Mukaila lé lọ́dún. Àṣèyí sàmọ́dún, ọdún ayọ̀ lẹ́ẹ̀mọ́ ṣe lágbára Olúwa ọba ẹnì mọ̀sí. Ọmọ tó sọ Àyìnlá Mukaila Sẹ́ńwẹ́lẹ́, bàbá mi dá Oyíndàmọ́lá, bàbá Rọ̀kíbù Àkànní Akórèdé, bàbá Rọ̀ṣídì Sọ̀lá Káyọ̀dé, bàbá Farouk Aláfẹ́ Ọmọgbọ́láhàn. Bọ́lọ́dún bá mọdún wọn lọ́dún, tóyìn sọdún ẹ̀ láfárá, tẹ́kùlù sọdún ẹ̀ lárèrè, tágbà òjò lásọdún ẹ̀ lápá. Àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀ lẹ́ẹ̀mọ́ ṣe lágbára Olúwa ọba ẹni bọ́ǹbù. Mukaila Sẹ́ńwẹ́lẹ́, ọ̀rọ̀ ẹ̀ mà tọ́pẹ́. Wo bí tó o ti ń bọ̀, wo bí tó o bá dé. Adúpẹ́ bólúwa ibi tó ń lọ. Ọ̀gẹ̀dẹ̀ yìí ti pọ́n kó máa dẹ̀ nítorí tìdí. Ara ò ní ní mí yín làdúrà tèmi, ara ò ní ní yín làdúrà tèmi. Ẹ̀rọ ní tepo, ẹ̀rọ nítorí ká ẹ gbélé ayé pẹ̀lú ẹ̀rọ. Ṣé kí n kì ẹ́ ní kíkì ìyanu? Ọmọ ẹ̀sìn rógunjọ́, ọmọ ẹ̀sìn méje gbèje, ọkọ mẹ́fà ẹgbẹ̀fà, ọmọ ẹ̀sìn sáńsálùbọ̀, ọmọ Ìdòwú ayọ̀, ọmọ Ìdòwú ọ̀ràn, ọmọ Ayérónfẹ́, Ayérónfẹ́ o, Àyìnlá ọmọ Ayérónfẹ́. Kò sólè ní mọ̀só ìmọ̀gùn adọ́kọ̀ gbàyálé, ọmọ ìyádógún ọkọ, ọmọ ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà ọ̀sẹ̀ wẹ́rẹ́dẹ́gbẹ̀rìndínlógún. Ó lọ́mọ bíbí ẹni inú, ó lọ́mọ bíbí inú ẹni ṣe é dọ́kọ́ ju ní lọ. Arúgbó Fúlàní ò gbọ́dọ̀ tẹ́pọ̀, kò sì gbọ́dọ̀ táwàrà. Ọmọ màrìwò ọ̀pẹ èyí tí sásọ ògùn jàgàjígí. Ayọ́rọ̀ǹfẹ́ ọmọ adọ́kọ lórí ìràwé kíyanrìn má gbọ̀n sí. Ìrènímọ̀gún ará àlágbẹ̀dẹ, ọmọ owó tó rírọ́ ìrẹ̀lẹ̀ níbọ̀ ẹ̀ tí mọ́kọ́ lọ́wọ́. Èmi náà ò ní báyìí mú ṣùbọ̀ lọ́nà oko. Méje nìrè, méje lògùn, ògùn alára gbajá, ògùn onírè àgbàgbò, ògùn kọlá àgbàgbìn, ògùn mọ́lámọ́lá nígbà ṣoṣo. Mukaila Sẹ́ńwẹ́lẹ́, okú oríire. Ọdẹ roko, ọdẹ pẹran, ẹran kí lọdẹ pa? Ọdẹ pẹran òkété, ikú arí ọkété. Ọdẹ roko, ọdẹ pẹran, ọdẹ pẹran ọ̀wàwà, owó awọ wálé. Àṣeyí sàmọ́dún, ara tẹ̀yìn ó sì máa lé. Ìlọrin Àfọ̀njá inú dùn juyọ̀, ọmọ Àríkẹ́ sọlá, ọmọ àfikùránì sọrẹ. Òpó kọrọbìtì kọrọbìtì lálẹ́ dé ọyún, òpó kọrọbìtì kọrọbìtì, òpó tí ò gbọ́rọ̀, bàbá yín akọjú ẹ̀ síná, iná tí ò gbọ́rọ̀, bàbá yín akọjú ẹ̀ sómi, omi tí ò gbọ́rọ̀, bàbá yín àfipọ́tí, ọtí tí ò gbọ́rọ̀, bàbá yín àfọmọ líle mú, ọmọ líle tí ò gbọ́rọ̀, bàbá yín aràn lọ sójú ogun, ọmọ àwọn olóle tí ò gbọ́rọ̀, Àfọ̀njá lé lálẹ́dẹ̀ Ọ̀yọ́ ńlẹ́ fi kọjú ọmọ rílé wá sógun. Àṣeyí sàmọ́dún, ara tẹ̀yìn ó sì máa lé. Aníkàṣe níbẹ̀lẹ̀ ń já kó má bàa jọ tara oko ni. Mukaila Sẹ́ńwẹ́lẹ́, àti dúpẹ́, adúpẹ́pẹ́ ti ga ẹnì wálẹ̀. Àṣeyí sàmọ́dún o, ara tẹ̀yìn ó sì máa lé o. Àmọ̀fẹ́ oníkun ewì lèmi ń jẹ́ ẹni ìlú dé.